Kò bá mi yọ̀. Ọwọ́ rẹ̀ dà wọ́n kí a kú oríire. Ilé ayọ̀ ọ̀la ní púpọ̀. Ó yá mo wí pé ó yá jí o gbéga ní Olúwa ọ̀gá òun ó gbéga. Ẹ hallelujah. Christina dúpẹ́ lọ́wọ́ Olúwa. Ó sọ̀rọ̀. Àṣìṣe Olúwa lẹ́sọ̀lẹ́sọ̀ Olúwa. Èmi náà dúpẹ́ lọ́wọ́ bàbá. Ó sọ̀rọ̀.
Jọ àti fún àwọn màmá yìí dà. Torí pé mo wò ó, mi ò rí sisi kankan láàrin wọn. Ìyáálé ilé gbogbo wọn pẹ̀lú gbogbo bùkátà tó ń bẹ lórí wọn. Wọ́n tó gbọ́ tọmọ, wọ́n tó gbọ́ tọkọ, wọ́n tó gbọ́ tilé, wọ́n lẹ̀ tún lè gbìyànjú àti ráàyè àti ṣe practice kan kọrin, wọ́n lè aṣọ ẹjọ́ pàtẹ́wọ́ fún wọn lẹ́ẹ̀kan sí i.
Ọlọ́run bá ń gbóyè o. Akẹ́kọ̀ọ́ àràbà tí mi ní kìkìkì ìlà fẹ̀rẹ̀fẹ̀ tí bẹ̀ igi àràbà tí mi lẹ̀ tí mi òkè. Wọ́n ní sọ́kòsì. Bàbá bá gbóyè. Mélòó lọ́rọ̀ lọ́rọ̀ ara rẹ̀? Ọjọ́ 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 sí ká ọlọ́run ọba mi pé ọ̀tọ́ ní ọwọ́ jẹ́ pé òun. Bágbóyè Èdùmàrè wọ́n bọ̀ tì. Ọdún kìíní àlọ́, ọdún kejì àlọ́, ọdún kẹta àlọ́, ọdún kẹrin àlọ́, tẹ́ dójú ọdún 10, ọdún 15, títí tó fi wá débi tó wà mélòó lọ́rọ̀ lọ́rọ̀ ara rẹ̀. Ayé wa máa gbọ́. Bàbá máa gbóyè, ó ti sọdún èyí, ó ṣẹ̀tẹ̀ mí ìtìrẹ gbogbo lágbára ọlọ́run ọba. Máa gbọ́, ọmọ ìjọ wà ní kú lójú lágbára Olódùmarè ọba. Ọ̀wá ní fọmọ ṣiṣẹ́ ìránṣẹ́ bá sàmì kó pípa mímì. Ọba àkọ́kọ́ tí wọ́n ti kọ́ ní ọ̀la ní ọlọ́lá ló bọ̀ ṣẹ́. Ọba àkọ́kọ́ tí kọ̀ ó ní ní àkọ́rọ̀ sí Olódùmarè bàbá rẹ̀ ni. Bàbá rẹ̀ làdí wọ́n o. Ọlọ́ni òní, ọlọ́lá ọ̀la, adáná fi náà yá, adáná fi jẹ, ẹ̀rù bàbá ẹ̀rù jẹjẹ bàbá àgbà. Ẹgbẹ́ pọ̀ màmá sí o. Bàbá máa ń gbọ́yè, ọ̀rẹ́ wa máa gbọ́. Ẹ̀jẹ̀ máa wí pé gbàgbọ́yè ìwọ kọ́. Jésù máa ní o, tí yóò bá lókè ló bá ọ ṣe. Jésù máa ní o, tí yóò bá lókè ló bá ọ ṣe. Ìwọ kọ́, Jésù máa ní, tí yóò bá lókè ló bá ọ ṣe o. Jésù máa ní o, tí yóò bá lókè ló bá ọ ṣe. Àwọn kọ́, Jésù máa ní, tí yóò bá lókè ló bá wa ṣe. Jésù máa ní o, tí yóò bá lókè ló bá ọ ṣe. Ara ọmọ ayọ̀ náà dà o. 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 Ẹ máa ní yóò dá, ẹ máa ní yóò dá, ẹ máa ní yóò, ẹ máa ní yóò dá, ẹ máa ní yóò dá, ẹ máa ní yóò dá. Òní rẹ yóò, ọ̀la rẹ yóò dá, ọ̀túnla rẹ yóò, ìjọ mẹ́rin yóò, ìjọ márùn o, ìjọ mẹ́fà o, ìjọ méje yóò, ìjọ mẹ́jọ yóò, ìjọ mẹ́sàn o, ìjọ mẹ́wàá o, mọ́kànlá kọ́, méjìlá kọ́, fáwọn ọmọ rẹ, fáyà rẹ, fáwọn akọrin, fáwọn ọ̀sà, fáwọn fún ìyá àjọ, fún bàbá àjọ, fún gbogbo ọmọ àdúgbò o, fáwọn èwe, fáwọn ìwọ̀n ọ̀wọ́, àní mo bí yó, àní mo bí yó, àní mo bí yó, àní mo bí yó, mo ní pé bí yó, mo ní pé bí yó, mo ní ara ẹ̀gbọ́n kò ní yóò dá, kò ní sá ìdá fún wa o.
Ayérayé bàbá ń tẹ́lẹ̀ ojú tẹ̀sù o. Ayérayé bàbá ń tẹ́lẹ̀ ojú tẹ̀sù o. Ayérayé bàbá ń tẹ́lẹ̀ ojú tẹ̀sù o. Ọ̀dà ẹ̀gbọ́n àkọ́dá yé o. Ẹ wálé, ẹ wálé, ẹ wálé, ẹ wálé. Àní ẹ wálé.
Korongodo níye, arúgbọ́gbọ́ ọlá, arúgbọ̀gbọ́ ọlá, ẹ̀rù bàbá ẹ̀rù jẹ̀jẹ̀, bàbá àgbà, àríkìndàkí, òkìtì gbọ̀ngbọ̀n, aláyégún ọgbọ́n, òdodo ìmọ̀ràn, bàbá bò bàbá, bàbá bò bàbá, ọba tó ń gbàgbára lọ́wọ́ alágbára nígbà tálágbára bá ń fagbára gbàgbà lọ́wọ́ onígbà. Òun ni wọ́n ń pè ní ọ̀pàtà tó palápàtà pátápátá, kò torí aláṣejù bomi gbóná, òde gbogbo alágídí èèyàn mọ́nú agolo, òkun gbogbo ojú tó bá lè lóorùn, yàgbó yájù, ọkùnrin ogun, òfìjà àràjágun èṣù mọ́lẹ̀, bàbá àgbà, ọba tá à ń pè é ààrí aṣọ iná ló mú bora, ló wá finá Ṣadé ọba, ló fòrùn ṣẹlẹ̀ kẹ́ẹ́dẹ́, ló wá wò sùnsùn, ló fi funfun ṣètì ọ̀run. Òun ni wọ́n ń pè ní funfun báláwú. Òun lọ́ba funfun níní, òun tó ní amọ́ lójú, amọ́ lẹ́nu, amọ́ níbi gbogbo. Bàbá yẹn ní ìjòyè àgbà nì. Òun lọ́ba tó ń polówó ọlá tantantan, awẹ̀wò ọ̀rọ̀ dùgbẹ̀dùgbẹ̀. Òun la tún funfun dá funfun ní bẹbẹ, wo bẹbẹ, jẹ bẹbẹ, gbá bẹbẹ, rọ bẹbẹ, ní bẹbẹ, tú bẹbẹ, kó bẹbẹ, fa bẹbẹ, sọ bẹbẹ, bí bẹbẹ. Òun lọ́ba tó ní gbogbo bẹbẹ lọ́dọ̀. Òun ládé wọnú ọlá, Adéyínká, Adéyẹmí, Adéṣọlá, Adéyínká, Adéònípẹ̀kun, Adéòtán, Adéòkú, Adéòsá, Adékìítán, Adéòlè ìdíbàjẹ́. Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Òun lọ́ba kẹ́kẹ́ lu kẹ́kẹ́, ọba kẹ̀kẹ́ lu kẹ̀kẹ́, àkéèké tí ò ṣe é gbámú níbi kókè ní lọ́wọ́ ló mọ. Ọba tó ń kọjú àṣebi èèyàn kúrú, òun ni wọ́n tún ń pè ní alápá ti lápá, alàpà ti làpà, ọ̀pàtà tó pa gbogbo alápàtà pátápátá, òun ni wọ́n ń pè bẹ́ẹ̀. Olúborí ayé, olóko àjọba fà ìmọ̀nìgbèjà ìjìdé ìdáyé ẹ̀gà ọ̀ràn tẹ̀tẹ̀ pátápátá parí ọ̀la korongodo àlà funfun kò láì lábùkù. Òun la dáná finá yá, adáná finá jẹ, ẹ̀rù bàbá ẹ̀rù jẹ̀jẹ̀, bàbá àgbà. Mo ló ń lò wọ́n ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà nítorí ọmọ ìgbàlà. Ó nà gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀ igi àràbà tí milẹ̀ tí mí òkè. Ó gángan ní abẹ́tìlú kára bí àjèrè Àtàbàtúbú Olódùmarè, bàbá yẹn ní jẹ́ bẹ́ẹ̀. Ó gángan ní òbí sẹ́ríkì tí wọ́n ń pè mègídà àgbà pátápátá, bàbá yẹn ló tún jẹ́ bẹ́ẹ̀. Èèbó gan pè é títí, wọ́n à lè pè tán, wọ́n à lè kí tán, wọ́n à lè kà tán, wọ́n à lè sọ tán. Ẹ̀yin ẹ̀kan máa bá mi pè bí n bá ti ń pè kọ̀ọ̀kan. Ẹ̀yin ẹ̀ máa ní one, Almighty God ń kọ́ one, èèbó ló sọ bẹ́ẹ̀. Best of joys ń kọ́, creator of heaven and earth, divine God, excellence in all, first and the last, greatest is thy name, highest is thy name, invisible God, Jehovah Jireh, Jehovah Nissi, Jehovah Shalom, King of glory, Lion of Judah, multiplication, neatness in love, omnipotent, omniscient, omnipresent, Prince of Peace, reality, surprisable, triumph, universal, world champion, yielded in love, zealous in everything, Ancient of Days, supremable, astonishable, dependable, oh my God.
Ọba tí gbogbo ayé wárìrì fún tí ò wárìrì fẹ́ nìkankan. Ọba tí gbogbo ayé sìn o tí ò sẹ́ni kankan. Ọba tí gbogbo ayé pè o tí ò pẹ́ nìkankan. Ọba tí gbogbo ayé fẹ̀yìntì tí ò fẹ́ nìtẹ́nikẹ́ni. Mo fi lórí òkè, mo fi lélẹ̀ o, mo bá dé lẹ́yìn ọba aládé. Màmá wípé òkìkí ọ̀kàkà alágbẹ̀dẹ ọ̀run ni. Mo ní agbóyàájù ọkùnrin ogun. Mọ̀nàmọ́ná ṣojú ọ̀run yèrè. Iná lójú, iná lẹ́nu. Ìbàrẹ̀ ò aládìí ògo. Ó onítẹ̀ ògo. A aláṣọ ògo. A aláàfin ògo. Òun lológo tó fi ògo bora bí aṣọ. Ibẹ̀ mímọ́ tó ń ṣiṣẹ́ yìí nínú ọpọlọ. Ìbà àwọn àgbààgbà 24 tó ń kọrin ìtẹ̀ ọ̀run ká. Ìbà àwọn màláìkà tó ń kọrin lọ́sàn-án lóru. Ìbà ọwọ́ ńlá tó gbòòrò oṣù bárò. Ikùn ńlá tó lóyún gbogbo ìràwọ̀. Ìpẹ́ tó borí ipá, agbára tó borí agbára. Mo ní agbára rẹ̀ lóró nínú ibú omi.
Ipá rẹ̀ ló ń ṣiṣẹ́ ìyanu. Ọba tá ò rí sáré sí ọwọ́ rẹ̀. Kò láfiwé, kò láfijọ́. Ọlọ́run kìkì ògo, Ọlọ́run kìkì àṣẹ, Ọlọ́run kìkì ìyanu. Ọlọ́run tó lóyún ara rẹ̀ tìyanu tìyanu, ó bíra rẹ̀ tìyanu tìyanu, ó sọ̀ra rẹ̀ lórúkọ ìyanu ni. Ọlọ́run bá gbóyè mórí bá, mórí bá, mórí bá bàbá wọn bàbá. Orinlẹ̀ tó fa ike kàríyá. Ọwọ́ ìrí o sówó ní Jẹ́ríkò, alápá ńlá tó gbé ọ̀run ró. Tí kò lè mì tí kò lè yẹ̀ láéláé. Ọba tó tẹ̀dó ayé sórí omi, òun la lágbára tó já lágbára lọ. Super power, natural power, divine power lágbára yẹn. Agbára borí agbára tí ń bẹ nísàlẹ̀ lẹ̀, ó borí agbára tí ń bẹ lójú òfurufú, ó borí agbára tí ń gbé nínú omi. Màmá wípé ọba mi o, bàbá o, ọba mi o. Kìkì agbára, kìkì agbára, kìkì agbára, kìkì àṣẹ. Kábíyèsí o, kìkì àṣẹ, kìkì àṣẹ, kìkì àṣẹ, kìkì àṣẹ. Mo dúpẹ́ o Jésù, pọ́dún èyí tún ṣojú mi. Dádì, ó yẹ kẹ́ ẹ dúpẹ́. Mo dúpẹ́ o Jésù, tẹ́mi ò parẹ́ mọ́dún yìí lára. Àwa tá a bá kòrónà lọ tí SS ò dẹ̀ pa wá. Ikú òjijì kò yá lè mi o. Àjàkálẹ̀ àrùn kò yá lè mi. Coronavirus kò pa mí, kò pẹ́ bí mi. Ikú òjijì o kò pẹ́ bí mi lójijì, ó ṣe. Ó ṣé o Jésù o, bàbá gbọpẹ́ báyìí. Mo mọ̀ pé gbogbo wa la máa mọ orí ẹja lọ fi ohùn kan gbé sókè kí a fi mọ rírì ọba ọba. Èmi bá lẹ́gbẹ̀rún. Olùgbàlà, ògo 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 ọ̀rọ̀ ọba mi. Ìṣẹ́gun òòrè. Dádì, ẹ sọ pé onídùúró mi ẹ ṣé o. Láti 25 years ago, onídùúró mi ẹ ṣé o. Dádì, torí tó bá jẹ́ ènìyàn ló dúró ni òun á ti.